Ẹ wá wá nǹkan fìdílé, ẹjá tó wá fetí gbọ́yàwó ọ̀rọ̀ ibi tí a mọ̀ fẹ́ já sí ní èní láti ilé iṣẹ́ ìwé ìròyìn Àkókò. Òun náà ni ọ̀rọ̀ tó wáyé láti ẹnu Olúwaṣeun, ẹni tí ń ṣiṣẹ́ ní Channel TV, pẹ̀lú Professor Olúṣọlá Adéyẹyè nípa ọ̀rọ̀ Chief Bọ́lá Ahmed Tinubu àti ọmọọṣẹ́ tẹ́lẹ̀ rí, ìyẹn Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá. Bàbá Olúṣọlá Adéyẹyè ó má sọ̀rọ̀ gan-an nígbà tí olùfi ọ̀rọ̀ wánilẹ́nuwò, ìyẹn Ṣeun, tó bi bàbá léèrè pé ǹjẹ́ ipa wo lẹ tiẹ̀ ti kó lérí ọ̀rọ̀ Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu. Bàbá ẹ̀ wá sọ̀rọ̀, ìyẹn Professor Olúṣọlá Adéyẹyè, ó ní níbi tó déhùn, ó ní tó jọ lójú, ó ní wípé Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu, kò sí ẹnìkan tó lè dá sí ọ̀rọ̀ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí kí ni kò sẹ́ni tó rí àárín wọn, débi tó ti wí pé òun ti gbọ́ tí Tinubu fẹnu ara ẹ̀ sọ, tó sọ wípé tí ẹ bá rí i pé mò ń sùn lọ́wọ́, ọ̀bẹ kan ń bẹ táwọn Haúsá máa fi ń gé koríko, dágà ni wọ́n máa ń pè, wọ́n bá fi kọ́ nǹkan lẹ́ẹ̀kan péré báyìí, yóò gé fíò ni. Tinubu wá sọ pé tí ẹ bá rí ọ̀bẹ lọ́wọ́ Arẹ́gbẹ́ṣọlá tó o sì ń sùn lọ́wọ́, tó nìkan ló sì wà nù yàrá, ọ̀nà yàrá náà ni Arẹ́gbẹ́ṣọlá ń bọ̀, kódà tójú rẹ̀ bá pọ́n jù bẹ́ẹ̀ lọ, ẹ má jí òun, Arẹ́gbẹ́ṣọlá ò lè fi ìnira kankan níbi tí àárín wọn gódé. Ó lóun tó wá ti gbọ́ lẹ́nu Arẹ́gbẹ́ṣọlá gan fún rẹ̀ tó ní tí wọ́n bá sọ wípé n tó tóbi jù lórí ilẹ̀ ayé lẹ́yìn Ọlọ́run, ó ní kò sí tó ju Tinubu lọ mọ́. Tá a bá ti mọ́ lọ́n tán o, tí wọ́n bá ti kí ló tóbi lórí ilẹ̀ ayé lọ́dọ̀ òun o, ó ní Tinubu ni. Òun torí di eléyìí, ṣé àárín àti òun fẹ́ sọ wípé kò dùn rèé? Ṣé wọ́n bí léèrè pé nígbà tó bá rí bẹ́ẹ̀, ṣé ẹ ti ṣe ìgbìyànjú ni? Bàbá wa ní kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀ẹ̀mejì, àìmọye ìgbà ló ti gbìyànjú. Orúkọ tó wà wò pé tọ̀ ó dáa, á jẹ́ wípé àárín wọn bí yóò bá tò, àárín wọn ni ó ti wá, kì í ṣe pé ẹnìkankan ní ò bá wọn sọ, torí pé kí ni ó ti gbìyànjú dáadáa. Ṣé tó wá bí léèrè pé bàbá, bóyá ńgbà tẹ́ ẹ gbìyànjú yẹn inú sì ń bíjà lọ́wọ́ ńgbà náà, ẹ bá tún ṣe gbìyànjú kẹ à. Ó ní sóun nìkan ló ń ti gbìyànjú ni? Bàbá Bísí Àkàndé wọ́n ti gbìyànjú, àtàwọn bẹ́ẹ̀ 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 náà, ó náà ti gbìyànjú, ohun tí ò tí ì parí. Ó dàgbà kí lẹ́yìn rò pé ó dá wàhálà àwọn gan lẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá wa sọ wípé gẹ́gẹ́ bí n tó ń gbọ́ o, ó dàbí gbà pé Arẹ́gbẹ́ṣọlá ń bínú pé ẹ̀yìn Tinubu ó gbé àbúrò rẹ̀, ìyẹn Oyètọ́lá Gbóyèga, lé lórí. Ó dàbí gbà pé n tó dá wàhálà lẹ́nu, ṣùgbọ́n àwọn méjèèjì wọ́n ń fún àwọn ní igbó dídí sán, torí pé kí ni àwọn ti ṣe ìgbìyànjú tó pọ̀. Bàbá ẹ̀ wá mẹ́nu bẹ̀rẹ̀ kúrò ńbẹ̀. Ó ní nípa ti òṣèlú, ó ní ẹ̀yin ò mọ̀ yìí pé tó bá ti ń di ọ̀rọ̀ wípé a ti ń du ipò nípa agbára, téèyàn bá ti ń fa agbára mọ́ra ẹni lọ́wọ́, ó ní tó le ni, bí ìjà rẹ̀ bá sì bẹ̀rẹ̀ kì í parí bọ̀rọ̀. Ó ní tó ṣẹlẹ̀ gangan ó nìyẹn. Ó ní kó lè bá wa yé yín o. Ó ní bí Tinubu ṣe wà yẹn, Ọlọ́run ọba àlékè ọlá ń ló gbé débi tó dé dúró. Arẹ́gbẹ́ṣọlá náà sì rèé, Ọlọ́run ọba àlékè ọlá rùn náà lọ́wọ́. Bàbá ẹ̀ wá ní ibo náà méjèèjì wà nígbà tóun ṣe kíni táwọn ń ṣòṣèlú 1964, ilẹ̀ àwọn kọ́ gbé ipò òkè o, ká gbé pákó pé àwa náà fẹ́ díje, àbá fẹ́ ṣe nǹkan kan ní òṣèlú, ìná bẹ̀rẹ̀ rẹ̀. Ó ní bákan náà ní pé Professor àbí Bọ́lá Ìgè, Chief Bọ́lá Ìgè, bàbá yìí ní kò í ṣe pé nìkan kan ló má wọn lọ bá Chief Bọ́lá Ìgè àbí Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn làwọn lọ bá Chief Awólọ́wọ̀ fúnra wọn pé tọ̀, mo fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú yín. Ó ní so tó ìdílé ní pé òun ò kéré nínú òṣèlú. Gbogbo àti òun sì ń sọ yìí, ibo ni Tinubu wà ká tó aṣọ Arẹ́gbẹ́ṣọlá? Ṣé wàá bílẹ̀ pé politically wọ́n kéré sí yín? Ó ní bó ṣe jẹ́ gẹ́lẹ́ náà nìyẹn. Ó ní ṣùgbọ́n lẹ́nìí leader òun ni á jẹ́. Òun torí Arẹ́gbẹ́ṣọlá bá wọ ibi táwọn ti ń sọ yìí lónìí, òun ó dìde fún un. Bí Tinubu náà bá tiẹ̀ wá dé, òun ó dìde fún un, torí kí n leader òun ni á jẹ́. Ó ní ilé ní n táwọn kọ́ ní iléèwé Awólọ́wọ̀ nípa òṣèlú. Wọ́n ní kí ẹ tí wọ́n á sọ pé ẹ tẹ̀síwájú díẹ̀ pẹ̀lú tẹ́ sọ. Ó ní nígbà tí ẹ̀yìn Ọ̀nàbànjọ.
Ọlábísí Ọ̀nàbànjọ tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́wọ́ ní àárín 1979 sí 1983. Ó ní tó ń tẹ́nu ẹ̀, wọ́n wá ní ìpàdé kan tí ó pé Awólọ́wọ̀ náà máa wá síbẹ̀. Báwólọ́wọ̀ ṣe wá dé, ó ti dé kó tó di pé Ọlábísí Ọ̀nàbànjọ wọlé. Bọ́lábísí Ọ̀nàbànjọ ṣe wọlé, Awólọ́wọ̀ wá dìde. Inú wa bí Ọ̀nàbànjọ pé, "Ah, ẹ bàbá, ẹ ṣe á dìde fóun? Ah, ṣé gbogbo nǹkan?" Awólọ́wọ̀ ní rárá, nígbà tí wọ́n gómìnà stéètì mi tó o bá wọlé, tí ì bá fún ọ ní àpọ́nlé, gómìnà máa tó wá fẹ́ fún lápọ́nlé mọ́? Rárá o, èmi ṣe tèmi báwọn. Torí ìdí eléyìí, mo gbúdọ̀ ṣe tí mo ṣe fún ọ ni. Ó ní torí ìdí eléyìí, ọ̀dọ̀ ẹ̀ làwọn ti kọ́yùn. Wọ́n wá ní ó dáńgbà náà. Nípa tá a wá ń sọ ọ lọ, kí wàá ní àfojú tí bàbá wa ní àfojú wọn kò ju pé tí wọ́n bá fẹ́ parí rẹ̀, àárín ẹ̀ méjèèjì ẹni wọn ò ti parí rẹ̀, kì í ṣe nǹkan tí ẹnìkan ṣe kí ni tó lè bá wọn dá sí i. Ó ní ẹsẹ̀ ká wò ó l'Arẹ́gbẹ́ṣọlá, ṣé àwọn àtọ̀ Arẹ́gbẹ́ṣọlá jẹ́ lójú orí kan náà ni? Ó ní bàjẹ́ pé 1952 náà ni wọ́n bí President Bola Ahmed Tinubu gẹ́gẹ́ bá ti sọ o, ó la jẹ́ pé ó ń jù lọ. Ó ní tó di eléyìí pé n tó ń bá ilé dá sọ̀rọ̀, tó ń gbìyànjú lọ́tún, tó ń gbìyànjú lọ́sì, tí Bísí Àkàndé tó dá sọ̀rọ̀ àtàwọn bẹ́ẹ̀ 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 náà tí wọ́n dá sí i, àjẹ́ pé ìjà ló lè parí, dúkù ńkọ́ kò ṣeé parí, àárín wọn nìkan ṣoṣo ènìyàn yóò ti kíni, ènìyàn yóò ti parí ẹ̀ tọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ọ̀rọ̀ náà ni ẹgbọ́n ṣe rí wípé n tó bá sọ odidi ọ̀rẹ́ méjì tó sọ wọ́n di ọ̀tá, bó lọ yá mi bó bọ́ pa, ẹ̀rí pé lè ó lágbára gan. Bẹ́ẹ̀ náà bá ṣe wá wòye ẹ̀ sí ní abala àríwísí, ìyẹn comment section, ẹ jẹ́ ká bó ṣe lọ́dọ̀ tẹ̀yìn náà. Ire o. Fún àṣeyọrí ìròyìn àkókò, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa comment. Tó bá jẹ́ lórí TikTok, ẹ fi ọwọ́ àlùbáríkà yín tẹ́ ẹ̀ ní fi gbókùú ọmọ sí yẹn, ẹ bá fi follow. Tó bá yẹ pé lórí YouTube náà ni, ẹ bá fi ọwọ́ náà, ẹ bá fi subscribe sí page wa. A ṣoríire o.